Babaláwo, ológun, ọlọ́sàn, òǹṣàgó, eléṣù, onísànpàná, alágbègbà. Ah! Bàbá wọlé báyìí pé ṣé káwọn wá resign? Bí wọ́n bá sì resign láyé ìgbà náà, iṣẹ́ sẹ́ríṣẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí ó lé o. Ntẹ̀ bá ní passion fún yìí máa ń sìn yàn wí ni o. Bẹ́ẹ̀ bá rí sọ ẹ lè dúró lórí téńté ilé yín kẹ́ ẹ máa dá sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ àyà wèrè. Bàbá wa wò pé ókè àwọn ọgbà náà ni èmi yìí ẹ lọ sáyẹ́ntì kẹ́ ẹ lọ bèrè ni bàbá pè Gbéga, mo fẹ́ sàn jẹ́dẹ̀ Gbéga, wàhálà ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀ báyìí o, iṣẹ́ sún kàn ọ́, iṣẹ́ ti sún kàn, iṣẹ́ ti sún kàn báyìí. Mo ní ṣe ti ewì kọ́, ewì kọ́, àṣàgbọ̀n dùn mọ́. Odidi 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 alàgbà síèsì, odidi alàgbà síèsì, ẹ̀mẹrin wọn sọ odidi alàgbà síèsì, wọn ni mo wá àwọn babaláwo káàkiri, àwọn oníṣègùn. 30 ìṣẹ́jú, 30 ìṣẹ́jú program bó la ṣe ṣe tí ẹ yanjú o. Ṣé màá sì máa yọjú? Ṣé màá máa yọjú? Tí n bá yọjú, àwọn tó ti mọ̀ mí lálàgbà àjọ wọ́n rò pé mo lọ sóògùn, wọ́n rò pé mo lọ sóògùn ní bàbá ẹni sùúrù, mo kéré o, but Ọlọ́run fún mi ní ẹ̀bùn kí n lè bá àyàn sọ̀rọ̀ tútù láyé. Má gba làákà ẹ̀mí Ọlọ́run. Bàbá ẹ ṣètò òun, èmi ọ̀ máa tẹ̀lé yín, èmi ọ̀ máa ṣe ẹbí kẹ́tò tí mo fẹ́ lè ní ẹ máa kọ olóòtú ètò Gòkè Akínlábí, èmi ọ̀ máa ṣe béèrè, wọ́n sì máa rí ọ̀rọ̀, èmi ẹ̀ fẹ́ gbọ́rọ̀ ni ó tàn kẹ́tò tí mo fẹ́ lè ní ńlá fi bẹ̀rẹ̀ àṣebẹ̀ títí tá a dé gbogbo Ṣakí, adé Ṣakí, adé Ṣẹ́yìn, Adọ́yọ̀. Bàbá wa kan ti kú, Oyin Sọ̀pọ̀rọ̀ Fáwọlé Fádàìró, ọmọ olóògbé ológun bàbá tí ọmọ wọn wá jẹ́ ààrẹ àmì tó jẹ́ àwùsẹ̀ awolẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kó lẹ́ni Fakọ́ládé. Wọ́n ṣètò yẹn, ara wàhálà kan nìyẹn. Bàbá Gòkè Akínlábí ọ̀gá mi ni wọ́n. Nọ́mbà 2, Gbadé Àlí, Alhaji Gbadé Àlí, wọ́n máa ń kírun dísìn, ọlọ́mọba ń lọ rẹ̀ mi, wọ́n sì wà ìrun kíkì mi mọ̀ wọ́n, wọ́n á kírun kò sí tẹ́lẹ̀ máa ṣe lọ́wọ́ kú òní. Bàbá Gòkè Àkàndé, wọ́n di pásítọ̀ kan tó kú, ọ̀gá mi ni wọ́n. Mo máa ṣe kọ́sọ́kọ́sọ́ kí ni tí mo fẹ́ mọ̀ láì gbà kọ́bọ̀. Déọlá Àlàgbé, ọ̀gá mi ni wọ́n, lẹ́ǹtì ẹ̀ nìbàdàn. Ṣọlá Adéọlá, ọ̀gá mi ni wọ́n. Múìwá Ọlátúndé, ọ̀gá mi ni wọ́n. Ẹnìkan tó ń jẹ́ tọ́jú ọ̀gá mi, Gbẹ̀ngà Olóòtú, producer, àwọn yẹn ni wọ́n rí náà rí mi tí mo fi lọ sí Galaxy ńgbà yẹn pẹ̀lú Mrs. Obileye bí mo ń lọ kọ́hún. Ṣùgbọ́n bọ̀dá Yẹmí Ògúnyẹmí ni mo súnmọ́ jù. Ọ́fíìsì rẹ̀ ló ti fún mi láàyè tí mo máa ń jókòó, màá máa kọ script mi, wọ́n máa rán mi níṣẹ́, màá gbé script ẹ bá mi yẹ̀ wò. Ìgbà mi bọ̀dá sọ pé Yorùbá rẹ ti fẹ́ pọ̀ ju ọ̀pọ̀jọpọ̀lọ ẹ lọ, wọ́n tún bá mi correct ẹ̀. Mo máa ń tẹ̀lé wọn, mo ń wo bí wọ́n ṣe ń ṣe gbogbo àwọn ètò. Wọ́n tó bá ń tẹ̀lé ọ̀gá kan kì í tọ́ ọ̀sọ́ bí ṣe ń ṣe, bó ló ṣe máa ń tọ́ wá kọ́. Bọ̀dá mú mi bí ọmọ ẹ̀. Àwọn àtàn mi pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀, a máa sọ lọ́jọ́ iwájú torí ètò, torí àkókò. Wọ́n mú mi bí ọmọ wọn fa ẹni wù àtẹ́ bá lọ ajọ́ ń lọ ni, tẹ́ bá gbẹ́ MC máa tẹ̀lé wọn, ń máa wò wọ́n. Mo ti sọ̀tàn kan fún yín rí lórí ọ̀rọ̀ King Sunny Adé. Bàbá àwọn náà máa ṣe MC every year, Bọ̀dé ń jọ yẹn wọ́n wà ń bẹ̀, wọ́n ń ṣètò lọ́wọ́, Sunny ti stop, wọ́n á lọ sí toilet, wọ́n á fẹ́ lọ yí ìsàlà wọn kan tó dé. Báyọ̀ Sàdá ọmọọba ọlọ́mọba nfọ̀rùn kẹ́ bàbá alálùbáríkà Gbéga lọ́rẹ̀ sọmọ́sàn ní kẹ́ bẹ̀rẹ̀. Mo ti gba máìkì nìyẹn first time. Bàbá bẹ̀rẹ̀ orin Sunny ti dé, ó ti dé, ṣe é sinmi ariwo, ẹ sinmi agbájá, ẹ jẹ́ ká tú kẹ̀kẹ́ sílẹ̀ káwọn fi jó bẹ́ẹ̀ ní Sunny tí ẹ ò ní bàjẹ́. Wọ́n kàn bẹ̀rẹ̀ sá ní a bá lù bí yẹn, ah, mo kọrin wọn jó sí i, mò ń parí ẹ̀ báyìí, mo sọ̀kalẹ̀ torí bọ̀dọ̀ bọ̀dọ̀ bá mi mẹ̀gbẹ́ ta ló ní ọgbà máìkì. Mo ti sá lọ pẹ̀lú ẹlẹ́rìndòdò dúdú Àti ògógóró tá a ti mú yóò bẹ́rí. Òru jọ́nà mo délé tí máa rìn káàkiri gbogbo àdáńjọ́ kejì tí a fi ń wò pé ah, Gbénga nílọ yìí, Gbénga, ah, òun ló ṣe kí n lánàá, mo ló ti ẹ̀ bá àwọn fún lówó owó èyí tí mo rí ó ti tó mi. Ọ̀nkú Yẹmí Ògúnyẹmí, bàbá Yẹmí Ògúnyẹmí, baálẹ̀ Yẹmí Ògúnyẹmí, èèyàn dáadáa tí kì í fẹ́ kí nǹkan ó ṣèyàn ni. Ntí wọ́n wá ní táwọn fi ń tẹ̀lé wọn rèé o. Bí ojú rẹ̀ ọ̀bá dá ní pẹ̀ǹpẹ́jù àwa mọ̀, bí ó sì dá ní gímú àwa mọ̀, bó o tí sọ̀rọ̀ létè àti mọ̀, bó o tí ìgúngì ọrùn àti mọ̀, bínú rẹ̀ ọ̀bá dá ìwòsí ẹyinjú rẹ̀ ò fi hàn fáwa o. Bọ̀dá dáa wọn ò lè dìyàn sínú, kò wá sí ní tẹ́ ẹ lè ṣe sí tẹ́ ẹ bá sọ pé má bínú ti parí náà nìyẹn. Olóyè Yẹmí Ògúnyẹmí wọ́n ti jáde láyé o, kì í ṣètàn mọ́. Alẹ́ ìjẹta ni bàbá lọ. Ní ọ̀jẹ́ kẹrin wọn bí òkú ìyá mi, tèmi ò sì mọ̀, tèmi fẹ́ máa bínú wípé ṣé wọ́n pa àwọn ọ̀gbọ́kọ̀ àbí wọn sẹ́ǹdì ẹnìkan sí wọn, ẹni mọ́ràn òjíṣẹ́, ẹni tá a fẹ́ jíṣẹ́ fún wọn ń sòjòjò, ẹni tẹ́ ẹ̀ bá rí gbà míì ẹ má bínú, ẹ rí iná kẹjọ ṣàlàyé, tọ́ba wa ṣàlàyé pé no n tó ń ṣe ló ń ṣe òun lẹ́tọ́ lè bẹ̀rẹ̀ jà. Yẹmí ọmọ Ògúnyẹmí ọmọ Ògbógbólógún ó di bó ṣe o. Bí ètò ìsìnkú Yẹmí ó ṣe lọ kìí ṣe ọ̀rọ̀ ọjọ́ kan, àwọn yẹn ṣẹgbẹ́ púpọ̀, má sì mí gbọ́ o. Báyìí sọ pé ṣẹgbẹ́ ẹlẹ́mìí ni nígbà tí mo sọ fẹ́ nìkan pé àbọ̀dá ṣẹgbẹ́ púpọ̀, ẹgbẹ́ àwo mélòó ni ẹ ṣe? Rárá o, ọ̀rọ̀ ẹgbẹ́ agbásàga bàbá wà ń bẹ̀, ẹgbẹ́ ambrod bàbá wà ń bẹ̀, àwọn ẹgbẹ́ baálẹ̀ baálẹ̀ bàbá wà ń bẹ̀, àwọn ẹgbẹ́ olóyè ọba ńlẹ̀ Ìbàdàn bàbá wà ń bẹ̀, and clubs tí wọ́n wà pọ̀ gbáà. Bùráyẹmí wọ́n dẹ̀ lákàkì, ààyè tẹ́ bá fi wọ́n sí wọn kì í jẹ́ kó mẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ bá gbogbo ọmọ Ìbàdàn sọ̀rọ̀ kí n tó kú lábala yẹn. Gbogbo ẹ̀yin olówó Ìbàdàn tí Yẹmí ti ràn lọ́wọ́ rí, ó lè má fún yín lówó o, tó ti fi ẹ̀bùn rẹ̀ tó fi gbéṣẹ́ yín lárugẹ. Tẹ́ ẹ kàn ránṣẹ́ sí tó ẹ kàn san 200,000 500,000 sí, tẹ́ ẹ kàn pépé kó wá tí sì ń da yín lóhùn, gba 10,000 tó bá ń lọ tí ò tó gbọ́ bùkátà ìyàwó àtọmọ. Bẹ́ẹ̀ ni àwọn olówó bẹ́ẹ̀ pọ̀ ń bàdàn tó jẹ́ pé wọ́n máa fẹ́ lo ẹlẹ́bùn, wọ́n lò ó, wọ́n ní ṣe nǹkan kan fún wọn. Àwọn ọ̀dọ́ olówó kọ̀ọ̀kan la ṣẹ̀ṣẹ̀ ń rí nìsín tó jẹ́ pé wọ́n mọ rírì àwọn ẹlẹ́bùn ń bàdàn. Ẹ̀rẹ̀ ẹlòmíì tó ti sọ̀rọ̀sọ̀rọ̀ tó kọrin, ẹ̀ ráwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lárẹ̀, ẹ̀ ráwọn pín kọrin lárẹ̀, ìkà tí wọ́n bá gbé tí wọn ò nífẹ̀ẹ́ ọmọ ìyá wọn tó lọ́n fún lẹ́bùn ìní ò jẹ́ kí wọ́n rí nárì. Kí ni ó sì ṣe ń gbà tí wọ́n pé wọn bá ń tó òye tó rí náà yóò òun dúpẹ́ náà ni gbà tí ò ní jalè. Mo wá ń sọ fún gbogbo ẹ̀yin tí Yẹmí ti bá lájọṣepọ̀ rí, Yẹmí bá ṣe pera lórí ètò nu. Bàbá mi Yẹmí Ògúnyẹmí tẹ́ ẹ ti jọ lájọṣepọ̀ rí inú ayé. Mo bẹ̀ yín o, Yẹmí Ògúnyẹmí yín yẹn ti kú, ẹ lè rí pé fmc mọ́, ẹ lè pé ọba yín ṣe nǹkan kan mọ́, ṣùgbọ́n ẹ rántí tó ti bá yín ṣe rí. Bàbá wa Lámídì Àjàdí, ọ̀rẹ́ yín ti lọ Yẹmí. Alhaji Rasheed Abdulrasheed ọmọ òkú ọ̀run Ọ̀làwọ̀rẹ́ Yẹmí Ògúnyẹmí òsì mọ̀ ńgbà tẹ́ ẹ sí mọ́sáàsì ní wòrò òdùn bẹ̀ yẹn. Èmi àti bọ̀dá lájọ wà ń bẹ̀, kọ́lọ́n bá ń fọ̀rùn kẹ́ wọn. Mọ́sáàsì yẹn ó hẹ́pì gan ní wòrò òdùn bẹ̀ yẹn. Bàbá Ọláwóore ẹ máa pètè ní tẹ́ ẹ bá ṣe fún Yẹmí, ó fẹ́ràn yín o, ẹ máa sọ̀rọ̀ yín dáadáa ńgbà yẹ ẹ̀. Akin Adéfìjàbí olóyè àgbà ńbàdàn, Yẹmí Ògúnyẹmí ti lọ. Ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá di Denmark, Delta tó fi dẹ́dó tí wọ́n tún ṣe ààrẹ ọmọ ilẹ̀ Ìbàdàn. Yẹmí Ògúnyẹmí ò sí láyé mọ́ o.
Gbogbo ẹ̀yin olówó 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 tí mẹ́ńbàdàn, Yẹmí ò sí láyé mọ́. Tí àwọn kọ́mítì tí wọ́n bá yàn, tí wọ́n bá dọ́dọ̀ yín, òkú Yẹmí Ògúnyẹmí ò gbọ́dọ̀ wọlẹ̀. Mo wá fẹ́ sọ wọn kan fún gbogbo èèyàn láàárọ̀ yìí. Tẹ́ bá rọ́mọ kéékèèké tó lẹ́bùn, ẹ má fọwọ́ gbá wọn lórí mọ́lẹ̀ o, torí nǹkan míì kọ́, bàbá kò ń bẹ̀ tán, àní ọ̀sẹ̀ yẹ lẹ́yìn ẹni. Bọ̀dá Yẹmí Ògúnyẹmí dáa. Ṣèun Awódélé, òkú ara fẹ́ra kú bàbá o. Olóbùrò, ẹ̀kú ara fẹ́ra kù. Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀kú ara fẹ́ra kù. Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, mọ́gàjì ilé Adésúnlẹ̀ Ìbàdàn, ẹ̀kú ara fẹ́ra kù Yẹmí Ògúnyẹmí. Níyì Akínbádé Ológbòjò, Kọ́lá Akíntáyọ̀ ọdẹ ìlú Ìbàdàn, ẹ̀kú ara fẹ́ra kù ọdẹ ìlú, ẹ̀kú ara fẹ́ra kù Yẹmí Ògúnyẹmí. Ikú rí ọkété, àrùn rí ọkété o. Akíntáyọ̀ gbangban ní tòkè òkè gbangban, òní bá wọn kúkọ̀ wọ̀wọ́. Títí ìgbà tá a tún máa sọ díẹ̀ lọ́rọ̀ nípa alàgbà Yẹmí Ògúnyẹmí, àdíò àdíò kórè kálukú kọjá fún wa.